Ṣùgbọ́n mẹ́ẹ̀wí sí Bàbá Ìjẹ̀ṣà o, mẹ́ẹ̀wí sí yí mọ̀mí dájọ́ kan o, torí pé bó ṣe ṣe kọ́ wá kí mo bá wí sí ó ti yé máa yí ọ̀n kọ́ bá ti gbàjọ ni wàá yá mi nínú rẹ̀, wàá ṣe kinní kan ẹ̀ jẹ́ ń wí sí ọ o, mẹ́ẹ̀wí sí ọ yí mọ̀mí dájọ́. Mo ti yá gbàjọ ni àjọ ní dẹ́pọ̀ gan. Mo wá wò pé kí ló yẹ kí n fi ṣe. Ọlọ́run dẹ̀ ti ṣe ilẹ̀ kékeré kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí mo ṣe la fi bẹ̀rẹ̀ léèrè ni mo ṣáà la fi bẹ̀rẹ̀ lé mẹ́ẹ̀wí sí ọ o. Àṣà ti parí ilé. Wọ́n á fẹ́ mú Bàbá Ìjẹ̀ṣà rebẹ̀ yí ilé kọ́lọ́run kọ́ kú àárẹ̀ mi ti mọ reaction yẹn o, tì mọ́ tí a wí o, ẹ̀ ṣáà máa bá a ká lọ. Ẹ wo ìgbà bá débẹ̀.
Ó ti rẹ̀ mí o látẹ̀ka tí rìn bọ̀ yìí náà.
Ká bá débẹ̀ máa ní àmọ́ afẹ́ lọ sí.
Kí ni olóore ṣe àti ìdébẹ̀ náà látẹ̀kan náà.
Àmì àdébẹ̀ náà.
Tó ó dáa. Ẹ pẹ̀lẹ́. Bíbá yìí náà là ń lọ àbí wò là ń lọ?
Ibi àmì lọ rèé.
Ibi kí la fẹ́ lọ sí níbẹ̀? Kí la fẹ́ lọ sí yìí fún àbí?
Kíní kékeré kọ́ lọ́n jogún Buhari.
Kí ló jogún?
Ilé ni.
Ibo lọ ti rí? Wọ́n bọ̀ ọ́ ni.
Ọ̀ bùnmi.
Àwọn láti wá rí.
Àjọ kékeré kan, owó àjọ kékeré kan tí mo dá ni mo gbà.
Lọ gbà. Lọ fi kọ́lé. Ọ̀rọ̀ alẹ̀ ọkọ́lé ọkọ̀ débé ọ̀hún sọ kankan fún mi. Ọ̀yá yé ọ̀hún kàjọ kí ni kí wá sí níbẹ̀?
Mo wá fi ṣe surprise fún
Ẹ ṣe surprise kankan. Orí mọ́ jẹ́ rúyà. Ọgbó ọbẹ̀rẹ̀ ilé láti bẹ̀rẹ̀ tí dópin. Ọparí ẹ̀ ọjẹ́ kí n mọ̀ ọ̀yá yìí kí n mọ̀ surprise. Sọrí yàrá kàtàbọ̀ tí mò ń gbé inú tẹ́ mi lọ́rùn. Láti kí ni?
Wọ́n ṣe bí fún àǹfààní àméjèèjì náà ni.
Àǹfààní ara rẹ ni ìbí ìfẹ́.
Àǹfààní gbogbo ni náà ni.
Ee ṣé mi sẹ́, ee ṣé mi sẹ́.
Ṣé tí ìyàwó bá ló kó bá kọ́lé ṣọ́ kó bá gbé ọkọ rẹ̀ rébẹ̀ ṣó burú jù ni?
Ayé mi ìfẹ́. Èmi ìfẹ́. Ẹ ṣé. Èrè lé mi.
Àbẹ́ wa gbà mí. Ẹ̀yin èèyàn, àbẹ́ wa gbà bí ẹ gbọ́. Nígbà Ọlọ́run ṣe kọ́lọ́run ṣe ìyanu owó fún mi. Mo dájọ́, mo dẹ̀ kájọ. Mo dẹ̀ wò pé kí n yá káyá fi kọ́lé. Pé at least á jẹ́ àǹfààní àméjèèjì. Ọdún ẹ̀ ṣe mí èwí sí Bàbá Ìjẹ̀ṣà lóòótọ́ pé mo fẹ́ la kọ́lé. Ṣùgbọ́n ṣé wá yẹ kán kọ́ wá yẹ kán bínú ni kan yán ọ̀fẹ́? Ṣó yẹ kán bínú kan yán ọ̀fẹ́ ni? Ṣèbó àjọ ní náà ni, ṣèbí wọn mo bá ti ní àjọ ní ni, nǹkan náà bá ti ní àjọ ní ni. Ṣó yẹ kán wá bínú kán ọ̀fẹ́? Ọ̀fẹ́ kẹ̀. Ó ti rí.
Now, pẹ̀lú ìwà tí Màmá Èkìtì wù yìí, ó gba owó, ó dẹ̀ bẹ̀rẹ̀ ilé láti bẹ̀rẹ̀, ó ra ilẹ̀, ó kọ́lé láti bẹ̀rẹ̀ títí dé ìparí. Kò sọ kankan fún mi tẹ́lẹ̀ o, kò sọ pé òun ṣe kí báyìí tẹ́lẹ̀ o, ṣùgbọ́n lójijì náà ló gbé mi lọ síbi ilé yẹn. Tó wáyé pé ìwọ náà ni, kí ni wàá ṣe? Ẹnu kí mo bínú kúrò bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan ni, mo fẹ́ kí gbogbo yóò gbà mí níyànjú. Mi ò ní kọ́bọ̀ ọ̀nú ẹ o. Òun ló ní owó àjọ tó dá, òun ló fi kọ́ ilé ẹ, ló fi ṣe débi tó sílẹ̀, kò lè jẹ́ kí n mọ kóhun títí ó fi parí ẹ̀ èyí tó bá dé yẹ. Tó bá yẹ kí n tẹ̀lé, ẹ jẹ́ kí n mọ̀. Tó bá yẹ kí n tẹ̀lé, ẹ jẹ́ kí n mọ̀. Màá mọ retí lọ́dọ̀ yín.
Share, like and comment.